Gbogbo ẹ̀yin Muslim followers, ẹ jọ̀ọ́, nítorí ẹ má bínú fún fídíò tá a ṣe lánàá tá a ti jó Quran. Ẹ jọ̀ọ́, gbogbo kúlẹ̀, mo fi ọlọ́ọ̀bẹ àbẹ̀yẹn, má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim followers bíi brother kan, brother Abdulgani, ìyẹn tún wá láàárọ̀, yóò tún sáà ń sípè lọ́n tiẹ̀ ni nínú fídíò tá a ṣe lánàá yẹn, ó tún padà ń sípè lọ ni. Pé kan náà Mùrítàdà, ìyẹn náà sí ìyẹn náà bá wọn fà á, ìyẹn ò sì pé kó Adigun tún dé. Gbogbo yín, mo bẹ̀ yẹn, má bínú. Ohun tí a fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ nípa yín tá a kà yẹn ni wípé nípa Quran ni pé mo rí fídíò kan ní online lánàá yẹn tó wọ́n á mú Bible, wọ́n máa ń jó Bible náà, wọ́n á ń jó Bible náà. So àwọn Muslim tó wà ní under comment yẹn wá sọ wípé táyà pé Quran ni kò lè jóná, ike yá pé Quran ni téèyàn bá ti fẹ́ jóná, èèyàn sáré dọ̀bọ ni, téèyàn bá ti fẹ́ jóná, èèyàn lè jáde. Ẹnìkan ti jóná rí tó sáré yọ lápá tó sáré ṣe kíni nìkan mọ́ rò pé ah, sáwọn kan sì tún believe pé ordinary ìwé ò lè jóná. Ọ̀rọ̀ Ọlọ́run ni àní kò kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run wà ń bẹ, wọ́n àkómọ́ náà wà ń bẹ. Báwo kò sí pé àwọn kan náà sì ń believe pé ordinary ìwé ló jóná? The other time tá a sọ yẹn náà, àbí sọ pé irọ́ ni, kò lè jóná kíní kékeré kan.
Printed copy.
Printed copy ni, ìwé ni wọ́n print ẹ̀ ni, yóò jóná. Kí ni yẹn gan dẹ̀ ni kò sínú Kùránì gan fúnra ẹ̀ pé tó wá sún náà pé kò ní jóná. Àwọn tó mú ẹ̀sìn wọ́n ò fi ròyìn ẹ̀, àwa la fi ń gbéra mọ́ra. Ẹ̀mí kẹ́kẹ́ káwọn yóò gbọ́n káwọ́ ẹ̀sìn pé àwọn kí ni yóò sínú ẹ̀sìn wípé ìrọ̀ ní jóná, kò sínú ẹ̀sìn. Ẹ̀ DSTV fèsì kábà ẹ̀, ibẹ̀ ní network wà, kò sínú ẹ̀sìn. Ẹ̀ kíní kan ní kábà ẹ̀ wà lọ́n kìsì ẹ̀, kò sínú ẹ̀sìn. So mo kàn fẹ́ jáwọn yẹn kó káwọn yóò mọ̀ pé àwọn kan wà tí ó sì náà ṣe pé àwa mú bẹ́ẹ̀ ẹ wọ́n mọ̀ gbọ́ pé wọ́n bímọ kankan ní country kan, ó wá mú Kùránì wá, wá sí kíní kankan wá, wọ́n bí ọmọ kan, wọ́n wá fi kíní kan sétí ẹ̀. Gbogbo kíní ìgbémọ̀ra ni advert ẹ̀sìn ni, nítorí wípé táyẹ pé táyẹ pé lọ́n fẹ́ kéèyàn mú Kùránì wá ni Rasulullah sallallahu alaihi wasallam oní òmù Kùránì wá, Muhammad fúnra ẹ̀ ní òmù Kùránì wá. Kékeré bí ọmọ kan wọ́n wá sí ọmọ fi náà nígbà tí Muhammad ti wá jáde tán, tó pé Kùránì gangan bó ṣe wà yẹn, Ọlọ́run kò fẹ́ kí wọ́n kọ́ lẹ̀. Ìfẹ́ náà Abubakar ni tó ń pọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kì í sọ̀rọ̀ téèyàn kọ́ lẹ̀. Kùránì fúnra ẹ̀ ló sọ pé ọ̀rọ̀ mi ẹ̀ ní kọ́lẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ téèyàn kọ́ lẹ̀. Ẹ bá mi ka. Ó yẹ bá mi ka Súrátù Káfù yẹn, Quran 18 verse 109, ó yẹ bá mi kà.
Ó bá jẹ́ pé kìkìdá ohun tó ń bẹ lórí ilẹ̀ ní igi ni gẹ́gẹ́ bí ìkọ̀wé.
Bẹ́ẹ̀ ni, tí ó pé tí gbogbo igi tó wá gbẹ lórí ilẹ̀, ó di tán fi ń kọ̀wé.
Kí agbami odò jẹ́ tàdá rẹ̀.
Kí odidi odò, agbami odò ńlá, kó jẹ́ tàdá, kó jẹ́ pé kó di ink.
Agbami odò méje tún wà lẹ́yìn rẹ̀.
Kágbami odò méje mi tún wà kó jẹ́ ink, gbogbo odò tó wà láyé kó wá bí kó jẹ́ ink. Kùránì là ń kà yẹn.
Àwọn ọ̀rọ̀ Allah kò ní tán lẹ́yìn tí àwọn nǹkan ìkọ̀wé wọ̀nyí bá tán nílẹ̀.
Ṣé ń gbọ́? Wọ́n ní táìpọ̀rọ̀ Ọlọ́run yẹn fẹ́ máa kọ́lẹ̀ níṣẹ́ lẹ́yìn ìgbà tí a kọ gbogbo nǹkan tẹ́ kọ gbogbo nǹkan tán, tẹ́ kọ everything tán, ọ̀rọ̀ Allah ò ní tán. Gbogbo gí ó ti tán, gbogbo eyín kí ó ti tán, gbogbo mi ó ti gbẹ, ọ̀rọ̀ Allah ò ní tán. Tó ṣe pé Allah ò fẹ́ kí wọ́n kọ́lẹ̀, tí mo dájú kọ́lẹ̀, ó sọ pé àwọn èèyàn take care extreme to the level tó dé yìí náà ni, tó di pé wọ́n àmọ́ fi lu àwọn jìbìtì, wọ́n àmọ́ fi parọ́ mọ́ra wọn. Ẹ bá mi ka verse mi. Suratu Kaf, Quran 18 verse 109, ẹ̀ka.
Sọ pé, tí ó bá jẹ́ pé ibùdó jẹ́ tàdá fún àwọn ọ̀rọ̀ Olúwa mi.
Wọ́n tó wáyé pé ibùdó tó jẹ́ fọ́ọ̀rọ̀ Allah o.
Ibùdó kúkú máa tán síwájú kí àwọn ọ̀rọ̀ Olúwa mi tó tán.
Ibùdó yẹn ó tán, ibùdó tó jẹ́ tàdá, tó jẹ́ omi kìíní yẹn ó tán. Ọ̀rọ̀ Ọlọ́run sì continue.
Kódà tí a tún mú ibùdó irú rẹ̀ wá ní àlékún.
Ká tún máa mú ibùdó yẹn wá lálẹ́kún, ká máa mú ibùdó yẹn wá lálẹ́kún, gbogbo ibùdó igi àtomi tí gbogbo yẹn á di pen, gbogbo ibùdó àlàyé àmọ́ kọ̀lọ́ Ọlọ́run lọ ni, torí pé mo kò fẹ́ kí wọ́n kọ́. Ó ti mọ̀ pé tó bá ti kọ́ ilé òkè báyìí ló máa ṣẹlẹ̀, kò fẹ́ kí wọ́n kọ́. Èyí tó ṣẹlẹ̀ yẹn gan nìyẹn pé ìgbà tí wọ́n á rí fídíò yẹn ló wá mú mi sọ̀rọ̀ pé ah, wọ́n á rí pé àwọn èèyàn ti wá, wọ́n ti mú message wá bẹ́ni pé Muslim là ń bú, wípé Islam là ń bàjẹ́. Kò rẹ́ ṣe tí message wà fún yẹn, tí message wà fún wọn gan nìyẹn. Tí message wà fún wọn gan ni pé a fẹ́ káwọn èèyàn ó ronú yàtọ̀ sí bẹ́ẹ̀ ronú tẹ́lẹ̀. Àwọn òrónú ìgbémọ́ra ẹ ẹ ẹ ìtọ́ àṣẹ kìnnìkan, ó dọ̀bọ ni, ó dájá ni. Ok, látara tí wọ́n ti wá sún ní ìsìn á ti dínkù àbí ti dáyán. Ẹ wọ́n sọ pé àwọn èèyàn sọ pé kí tá mi kí post padà. Ní tá a fẹ́ kó ṣe gangan ò tí kò tí ì ṣe lára àwọn èèyàn. Àwọn èèyàn sì tún bílí pé ẹ tó bá ṣe kìnnìkan nìkan, wọ́n á rò pé àtúntò pé ìbẹ̀rù àwọn àfáà wọn ni mo bà wípé wọ́n sáré lọ ṣe nǹkan ni mo fi delete ẹ̀. Mo sì rí pé ó ti fẹ́ máa tako ìfẹ́ ni mo delete ẹ̀, torí ọ̀rọ̀ tẹ́nìkan bá ń sọ, tẹ́nìkan bá ń sọ, tẹ́nìkan bá ń sọ. But èmi ò upload ẹ̀ torí èèmù pé mo fẹ́ bà Islam jáde yẹn kí mo upload ẹ̀ torí èèmù wípé mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé ìwé ni, ìwé ni. Ọlọ́run sì náà wọ́n ṣẹ́ wọn kọ́ lẹ̀ tí mo la kànú kùnà yìí. Ọlọ́run náà wọ́n ṣẹ́ wọn kọ́ lẹ̀ tọ́lọ́ ti mọ̀ pé ọ̀rọ̀ òun Kò kìí ṣe téèyàn lè kọ́lẹ̀. Tẹ́ bá wá wò fún àpẹẹrẹ, gbogbo ìwé láyé, wàá rí tó dá ń bẹ̀, wàá rà lébù ń bẹ̀,